Èròǹgbà aráàlú ló ṣe kókó, kì í ṣe àròsọ àwọn mínísítà, ẹgbẹ́ ELFON. Tẹ́ ẹ bá rántí pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pàṣẹ fún àwọn mínísítà 47 tí wọ́n wà lábẹ́ ìṣàkóso rẹ̀ láti fi káàdì iṣẹ́ takuntakun wọn hàn ṣáájú ayẹyẹ ọdún kan ti ìjọba rẹ̀. Ní báyìí, àwọn mínísítà kọ̀ọ̀kan ti fojú wọn hàn gẹ́gẹ́ bí ẹni tí kò ṣe ìmẹ́lẹ́ lẹ́nu iṣẹ́. Àwọn wọ̀nyí ni mínísítà abẹ́lé, mínísítà fún iṣẹ́, mínísítà fún ìdáàbòbò ìpínlẹ̀, mínísítà fún FCT àti mínísítà fún ìdàgbàsókè Niger Delta. Àwọn wọ̀nyí ni wọ́n jẹ́wọ́ pé àwọn ṣiṣẹ́ takuntakun. Ìlànà yìí kò lọ dáradára pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó mú kí ẹgbẹ́ kan tí ọ̀rọ̀ náà kàn, tí ń ṣe Emerging Leaders Forum of Nigeria (ELFON), tí Godstime Chukwubuikem Samuel jẹ́ adarí, ló ti tàbùkù ìgbésẹ̀ ààrẹ orílẹ̀-èdè wípé kí àwọn mínísítà máa ṣe àyẹ̀wò iṣẹ́ tí wọ́n gbé ṣe fún ara wọn. Adarí ẹgbẹ́ ELFON takò ọ̀rọ̀ náà wípé àwọn mínísítà yìí kò yẹ kí wọ́n gbé òṣùbà káre fún ara wọn. Godstime wá dábàá pé tí ààrẹ nítòótọ́ bá fẹ́ mọ àwọn tó iṣẹ́ kárakára ní ẹ̀ka tí wọ́n mójútó, ó yẹ kí ìjọba fi ti àwọn ọmọ Nàìjíríà.